Oníṣẹ̀ṣe tó dáná sun Àlùkùránì ó di èrò àtìmọ́lé ní ìlú Ìbàdàn. Ọ̀rọ̀ ọ̀hún ló dàbí iyàn láàrin oníṣẹ̀ṣe kan, òun àti mùsùlùmí kan. Wọ́n jọ ń jiyàn wípé Àlùkùránì ó lè jóná. Mùsùlùmí ọ̀hún ní Àlùkùránì kò lè jóná. Ló bá di wípé ẹ jẹ́ ká tibí ìsáná kí èso ògùn, wọ́n bá dáná sun Àlùkùránì ọ̀hún. Balógun Àbá Ọ̀dọ̀fin ní ilẹ̀ Ìṣẹ́yìn tó jẹ́ olùdásílẹ̀ ìkànnì ìgbóhùnsáfẹ́fẹ́ lórí ayélujára Ọ̀rọ̀ Yorùbá TV la gbọ́ wípé ó ti wà ní àhámọ́ iléeṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ní ìlú Ìbàdàn lórí ẹ̀sùn wípé ó dáná sun Àlùkùránì. Àlàyé tí gbajúgbajà oníṣẹ̀ṣe Tani Ọlọ́run fi síta lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook rẹ̀ wípé ìlú Ìṣẹ́yìn ni ìṣẹ̀lẹ̀ náà ti wáyé ní nǹkan bíi ọ̀sẹ̀ 2 sẹ́yìn, lásìkò tí arákùnrin náà tó ń bá mùsùlùmí kan jiyàn wípé Àlùkùránì ó lè jóná. Mùsùlùmí náà dáhùn sọ pé Àlùkùránì kò lè jóná, ni wọ́n bá dáná sun Àlùkùránì láti mọ̀ bóyá iná ó mojú ẹni ó dáhùn. Àríyànjiyàn yìí la gbọ́ wípé ó mú kí ó dáná sun Àlùkùránì kan láti fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé bóyá Àlùkùránì lè jóná tàbí kò lè jóná. Lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí ni ìròyìn fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣọ́ arákùnrin náà tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ ìnagijẹ rẹ̀ sí Ọ̀rọ̀ Yorùbá TV kó tó di wípé wọ́n rí i mú ní ọ̀sẹ̀ tá a wà yìí, tí ó sì ti wà ní àtìmọ́lé àwọn DSS tó wà ní ìlú Ìbàdàn títí àsìkò tí a fi ń kó ìròyìn yìí jọ. Ọ̀kan lára àwọn aṣojú ẹgbẹ́ oníṣẹ̀ṣe tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ lábẹ́ aṣọ ó fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ wípé mùsùlùmí ni arákùnrin náà tẹ́lẹ̀ kó tó di oníṣẹ̀ṣe. Ẹni tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ ọ̀hún ó fi kún wípé àwọn ti gba agbẹjọ́rò tó dáńtọ́ láti yọ arákùnrin ọ̀hún kúrò ní àhámọ́ àwọn DSS.